Em 2018, o destino me fez vizinha de uma princesa nigeriana. Adedoyin Olosun é descendente direta da orixá Oxum e foi passar 2 meses em Salvador, no quarto ao lado do meu. Com ela, testemunhei o encontro da Bahia com a terra Iorubá. Um elo forte e próximo tantas vezes, longe inúmeras outras. Foi uma viagem sem volta. Um encontro de rio e mar. Da praia do Porto da Barra com o rio Oxum.
Ebomi, Fifé Poxo, ora iê, ora iê, ora iê, ora iê, Cacidere Mãe.
Ela reconheceu a cantiga aí, viu? Which one?
Ora iê, Oxum, Ebomi, Fifé Poxo, Ebomi, Fifé Poxo, Ebomi, Fifé Poxo, Ebomi, Fifé Poxo, ora iê, Oxum.
E antes de começar hoje, eu estou aqui para apresentar a rainha que veio da África para participar do Bembé do Meu Irmão. Salva de palma. Ela já está aqui porque ela vai participar da roda de conversa, depois vai estar no contexto do Bembé do Mercado. Então, para a gente é uma honra esse intercâmbio da África para o Brasil, do Brasil para a África, porque veio, faz parte da nossa ancestralidade.
I'm very, very grateful to you, and may the energies of Orishas will continue to work stronger. They will descend their blessings of protection on us, of happiness, of peace, of prosperity, and long life.
Ewa, Iba owó ìbà Òṣùmàrè wá. Ìbà owó ìbà Òṣùmàrè wá. Ìbà owó ìbà Òṣùmàrè wá. Ìbà Odùpẹ́, ìbà lèwa ewa. Ìbà owó ìbà Òṣùmàrè wá.
Axé.
Axé, vida longa para todos nós, né?
De todos os problemas que nós enfrentamos, mas que continuamos juntos e rezando como rezavam os nossos ancestrais na África. Awa oxoro nileuau, awa oxoro nileuau, ẹ̀sìn kan bẹ́ẹ̀, oê, ẹ̀sìn kan bẹ́ẹ̀ káwa náà ṣòro. Awa oxoro nileuau. Nada vai nos impedir de praticar a nossa religião. A religião dos nossos ancestrais.
Axé.
Àgbà irúnmọlẹ̀ o, òrè yè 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 o.
Tá bom aí, meu filho.
Ei, eu!
Olha aí, eu!
Ei, eu!
Olha aí, eu!
Ei, eu!
This is the statue of Oshun. Oshun Olomoyoyo. Olomoyoyo means the mother of many children. So Oshun has children all over her, all around her. Oshun Olomoyoyo. Ojú ọlọ́dún pẹ́ o, àṣà mi o, ẹ sì ṣe ọjọ́ ẹkú dìde o, ẹ ṣeun, àkọ́tọ̀pẹ́, àṣẹ o, ẹ ṣeun, àṣẹ o.
Ẹgbòbí jẹ́. Ẹlùjù gbòbí jẹ́ o, ìgbà ewé ẹ̀lù ẹgbògbò jẹ́. Ìgbà ewé ẹ̀lùjù ẹgbògbò jẹ́ o, ìgbà ewé ẹ̀lùjù ẹgbògbò jẹ́. Ìgbà ewé ẹ̀lùjù gbòbí jẹ́ o, ìgbà ewé ẹ̀lùjù ẹgbòbí jẹ́. Ewé ẹ̀lùjù ọ̀yà fẹ́ ọtí sí. Ewé ẹ̀lùjù gbọ́ tí mu o, ìgbà ewé ẹ̀lùjù. Ìgbà ewé ẹ̀lùjù gbọ́ tí mu o, ìgbà ewé ẹ̀lùjù ẹgbọ́ tí mu. Ìgbà ewé ẹ̀lùjù gbọ́ tí mu o, ìgbà ewé ẹ̀lùjù gbọ́ tí mu.
Ebomi ìfẹ́ fọ́ṣùn, ebomi ìfẹ́ fọ́ṣùn, ọ̀rọ̀ yèyé Ọ̀ṣun.